Bismillah, alhamdulillah, salatu wassalam ala rasulillah wa ba'd. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, ó tọrọ àlékún ìkẹ́ àti gẹ̀fà nàbà Muhammad sallallahu alaihi wasallam. Nítẹ̀síwájú, ọ̀rọ̀ nípa alijinayat, àwọn ìwà eléyìí tó jẹ́ ìwà ọ̀daràn, àwọn ìwà ọ̀daràn tí Islam ó gbégilé tí kò fẹ́, ọ̀kanú ẹ̀ onáà ni alqatlu. Falqatlu jarimatun minal jara'im, ìwà ọ̀daràn kan ní kápá yẹn wà tó bá jẹ́ bi ghairi haqqin. Àmọ́ ńgbà míì kápá yẹn ó lè jẹ́ tó tọ́ idha kana bi haqqin. Ló jẹ́ pé Ọlọ́run bá wa subhanahu wa ta'ala, ìgbà tí Ọlọ́run bá fẹ́ kọ̀ fún wa nípa pípáyàn, Olúwa wala taqtulu nafsa allati harrama Allah illa bil haqq. Olúwa ní ẹ gbọ́dọ̀ pa ẹ̀mí kankan èyí tó Ọlọ́run bá ṣe léwọ̀ pé kí kẹpa, ìtí ó bá mú yín pẹ̀mí yẹn ní illa bil haqq, àfẹ́ pẹ̀lú òdodo ni. Ìdàn alqatlu, kẹ́yàn pààyàn ń gbà míì ó lè jẹ́ bil haqq, àmọ́ ọ̀nà tí wọ́n gbé bil haqq ẹ̀ ti sọ fún wa, bí ẹni tó pààyàn ká pa padà, pípa padà yẹn ni wa hadha al-qatlu bil haqq, pípa òdodo ni. Ẹni tó ti márì, thabata lahu nikahun sahih, ó ti lọ́kọ, ó ti níyàwó, bóyá ìyàwó sì wà lọ́dẹ̀dẹ̀ ẹ̀ nàbí kò tiẹ̀ sí lọ́dẹ̀dẹ̀ rẹ̀ mọ́, ó sà ti ní rí. Tó bá ṣe zìnà tuqtal, tó bá jọ́bìnrin tuqtal, tó bá jọ́kùnrin yóò kúta ní. Tí wọ́n bá pa, wa hadha haqq. Ẹni tí al-mufariqu li dinihi, ẹni tó fẹ̀sìn ilẹ̀ tó lóun ò ṣe Islam mọ́, lábẹ́ òfin ẹ̀sìn Islam, pípa ni wọ́n máa parí. Wà máa hádà ìtúbà tí wọ́n yàtọ̀ sí èyí tí ẹ̀sìn tó fọwọ́ sí báyìí, kéèyàn pààyàn kò wá ní jẹ́ haqq, Ajala batil. Àwọn ní pípààyàn ní ìran mẹ́ta ló máa ń wá. Al-qatlu al-amd, kéèyàn máa máa pààyàn, eléyìí ẹni bá ṣe bẹ́ẹ̀ áfìmú ẹlẹ́ṣẹ̀ wájú Ọlọ́run bá ní. Wa yastahiqqu al-iqab, ó dẹ̀ lẹ́tọ̀ọ́ yà lálá wájú Ọlọ́run. Ọ̀nà kejì, ṣíbù al-amd, òun náà nìyí tó jọ bí pẹ̀pẹ́ ní mọ̀ọ́mọ̀, ó jọ bí ẹni mọ̀ọ́mọ̀, ó ní kọ́sùtù àti nà, ṣùgbọ́n tó fi pa ìta lérò kó lè pa ẹni. Walam yaghlib ala dhanni aw ala dhannina, kò sì lékè lórí ẹ̀mí wa nínú àdámọ́ wa pé nǹkan yìí lè pààyàn. Bẹ́ẹ̀ni tó fi ìgbálẹ̀ tó wá fi nàyàn tí yẹn fi wá kú, ẹni tó sáyà lábá àbá méjì, àbára méjì ló sọ fún di pa pa ló bá kú. Eléyìí ni a pè ní ṣíbú al-amd. Ìran kẹta òun náà ni qatlu al-khata, kíyàn pààyàn mistakenly. Àkíkọ́tù bóòlè yẹn sì máa ń pààyàn tí ó wà jẹ́ pẹ̀lú pé kò mọ̀ọ́mọ̀. An yaqtula shakhsan, kẹ́yàn kan pa ẹnìkan min ghairi qasdin li qatlihi, àmọ́ kò gbèrò láti pa, kò ní intention àti pa ẹnìyẹn, ó wá jásíkú. Ọ̀nà wọn lẹ́yìn máa ń gbà wá, wọ́n ní anwa'ul qatl al-khata, ọ̀nà ìgbà tí èèyàn lè fi pààyàn tó máa jẹ́ mistake. Àkọ́kọ́ nú ẹ̀, al-khata'u fil fi'l, kéèyàn ṣe mistake níbi iṣẹ́, iṣẹ́ tó ṣe òun ló lìdì sí ikú ẹni yẹn. Wa huwa an yaf'ala ma yajuzu lahu fi'luhu, kẹ́nìkan ṣe nǹkan tó tọ́ tó yẹ kó ṣe, in tó ṣe kó ṣe tó jẹ́ haram. Èyàn ṣe nǹkan tó wà permissible nínú ẹ̀sìn, ṣùgbọ́n gbà tí kìíní yẹn máa jáde lọ́wọ́ rẹ̀, fa yusibu adamiyan ma'suman lam yaqsudhu, Nǹkan yẹn wá lọ lè bá ọmọnìyàn kan ma'asuman, ẹni tí ẹ̀jẹ̀ rẹ̀ tí ẹ̀sìn ti kọ́bá ẹ̀jẹ̀ rẹ̀ kó wọn gbọ́dọ̀ tẹ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n gbà tí ó mú nǹkan yẹn máa lọ bá lam yaqsudu, òun náà dìtámì wípé òun fẹ́ fi nǹkan yẹn ṣe, kí ní yẹn kàn lọ bá ka an yarmiya saydan, bí ẹni tó jẹ́ bí ọlọ́dẹ àbí adẹ́dẹ́, ó wá ń dẹ́dẹ́ lọ, òun wá rò pé ọ̀yà kan ní bọ ọ̀yà ní bẹ nínú igbó yìí, ó wá rí tí igbó ń dàrú wẹ́rẹ́wẹ́rẹ́, ọmọ àlè àwọn ọ̀yà yìí ọwọ́ mi bá wọn lẹ́nu, àwọn náà ránṣẹ́ ní fẹ́fẹ́ nu níbi gbóòlù, ló bá ka ìbọn sí. Kíka ìbọn tí ó ka ìbọn báyìí, àṣeyàn kan ní yàgbẹ́ mẹ́, ẹni èèyàn ní yàgbẹ́ tí ń da gbóòrú wẹ́rẹ́wẹ́rẹ́, òun wá rò kọ́ yà ní bó ṣe rọ́bọ̀ bó báyìí pa òmò kú, ọ̀yà sọ̀rọ̀, ọ̀yà sọ̀rọ̀, ọ̀yà kọ́ ló sọ̀rọ̀, èèyàn ló sọ̀rọ̀. Àfi bẹ́ẹ̀ kíkó oúnjẹ kò fún báyìí, ọ̀nà ọ̀run nìyẹn ti lọ́nu. Ìntẹ́nìyẹn ṣe ni òun lérò pé òun fẹ́ pọ̀yà, kó sì pọ̀yà ńkọ́, kìí ṣe tó jẹ́ wọ̀. Òun rò wípé ẹran ìgalà ló wà ń bẹ̀, lòun tájẹ̀tì pé ọpẹ́ o, ìgalà ilé ni máa wọ́ délé ni, ló kẹ̀bọn sí lára. Ahead of the day, àṣeyàn ní mẹ́mẹ́. Fàyàsíbù fàyùsíbù ìsáná, yíyìnbọn tí ó yìnbọn báyìí, èèyàn ló lọ bá, fàyàkùtùlù, ìbọn wá pa ẹnìyẹn. A sọ wípé wàhálà qatlul khata, pípáyàn ní mistake lórí. Aw yanqalibu wa huwa na'imun ala insani, abẹ́ntó ẹgbẹ́ ó lè sùn púpọ̀, tó ń bá ti bẹ̀rẹ̀ báyìí, àfà pé èmi mo sún ọ̀sán o, mo sún òru o, olóhun kò sí mọ́mọ́ lù létí òun ò lè gbọ́. Irú ẹnìyẹn ni tó bá sùn tí ọmọ kókó, tó bá ti tó máa ṣe yí lọmọ kókó, ọmọ kókó pariwo lábẹ́ ihun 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 lẹ́sọ̀lógbò kò ní jí. Irú ẹnìyẹn wá sùn bọ̀, ó wá yí ipa tó máa yí pa orí ọmọ kan ló sùn lé lórí, lòun bá tó ń fa jíà lọ sí ọmọ dún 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 lábẹ́ rẹ̀ tí tọmọ sí kíni tó fi jáde láyé. Wàhádà qatlul khata, ìwé lè àápè ní pé ó pààyàn mistakenly. Ọ̀nà ó wá nìyẹn gbà wáyẹn, wàhádà fil fi'l, iṣẹ́ tó ṣe ló lìdí sí ikú ẹni yẹn. Eléyìí wọ́n á pè ní al-khata'u qatlul khata'i fil fi'l, kéèyàn ṣe mistake pààyàn níbi kíni, níbi iṣẹ́ tó ṣe. Ọ̀nà kejì, al-khata'u fil qasd, kéèyàn ṣe mistake níbi èròǹgbà. Ka an yarmiya ma yadhunnuhu mubahan, bí kéèyàn lẹ nǹkan kan, ó wá lẹ mọ́ nǹkan tó ṣe pé òun lérò pé nǹkan yẹn ni ìtú àpàmísìkò láti lẹ mọ́ ni. Fatabayyana adamiyyan, ó wá padà lọ kílẹ̀sì wípé èèyàn ni. Kama law rama shay'an yadhunnuhu saydan, bí kéèyàn lẹ nǹkan kan, òun wá lérò pé nǹkan tó ń dẹdẹ ni, ọ̀tọ̀ lèròǹgbà rẹ̀, ọ̀tọ̀ ni nǹkan tí ó padà ṣẹlẹ̀. A ní èròǹgbà rẹ̀ yẹn ni ó fẹ́ pa nǹkan kan nílòótọ́, kọ́sù rẹ̀ náà ni pé mo fẹ́ pa, àmọ́ kí mo fẹ́ pa, mo fẹ́ pẹyẹ. Èròǹgbà rẹ̀ ni kókó pẹyẹ, ṣùgbọ́n èròǹgbà yẹn padà change, nǹkan mi ló ṣe kí ni ló padà pa. So wàhálà khata'un fil qasd. Bákan náà, nínú ọ̀nà tàbí máa ń kà kó pé èèyàn ṣe mistake pààyàn, an yakuna al-qatilu amdan sagiran aw majnuna. Ọmọ kékeré tí ò tí bàlágà tó bá pààyàn, ó mọ̀ ọmọ pààyàn ọmọ kékeré, ọba ọdún 3, ó wá ní wo máa sú ti ẹ pa, ó já wèrè gan, ọmọ kékeré ló bá sú ti lóòótọ́. Ó mọ̀ ọmọ olóò máa pa ènìyàn, ó lè pa, ṣùgbọ́n sáà máa kàkó alkátọ̀wò ni àbí àlàámùdù, tó mọ̀ọ́mọ̀ àbí kò mọ̀ọ́mọ̀? Ṣẹ̀rí àkàkọ́ ọ́ndà kò mọ̀ọ́mọ̀. Lóòótọ́ ó mọ̀ọ́mọ̀, àmọ́mọ̀ yẹn ò tí ì jẹni tó yẹ kíni tó bàlágà. Kálẹ̀ tó ti bàlágà Ló bá ní òun máa pààyàn, ló wá pààyàn, ọ̀ndà kí nìyẹn wà? Al-amd. Àmọ́ ọmọ kékeré tó lóun máa pààyàn tó wá pààyàn yẹn lóòótọ́, kò sí lọ́ndà amúdù kó mọ̀ọ́mọ̀, á wà lọ́ndà kí ni o? Al-khata. Kí ló fà? Torí pé ọmọ kékeré ni, ó kàn ló máa pààyàn ni, kò tí ì ní làákàyè dáadáa, làákàyè rẹ̀ kò tí ì mú bérebére. Torí ẹ̀ ní ẹ̀sìn ló fi gbé kalẹ̀ wípé àwọn nǹkan táwọn ọmọ kéèkéé máa máa ṣe, wọ́n fẹ́ tajà nísìn, ẹ̀sìn ní ẹni tó máa tajà fún wa abẹ́ ń tá marajà lọ́wọ́ rẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ mukallaf, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ kékeré. Àyàfi tó bá jẹ́ àsùnmọ̀kọ́tù sọ̀gírọ̀, kò yẹ ká tajà fún ọmọ kékeré, kò yẹ kọ́ ọmọ kékeré yà lọ́wọ́ wa. Àmọ́ tó bá jẹ́ àwọn sọ̀mọ̀kọ́tù sọ̀gírọ̀, àwọn nǹkan kéékèèké bíi sweet, irú yẹn sì mímọ̀ yóò fa àmì ẹ̀sìn mójú kúrò fún. Kò bùkátà káyẹ̀ pé ọmọ wa tó fẹ́ ra bisikíìtì 10 naira, 20 naira, àwọn eléyìí ní nílẹ̀ àṣìyá ìtàfíà, àwọn nǹkan tó ṣe ń mójú kúrò. Ṣàpẹ́yìsì 20 ọ̀rẹ́gbọ̀n ọ̀sán lọ́wọ́ yín tó máa ń gbá níbo lẹ́ ń lọ fẹ́ dé jẹgun ni lórí 500 naira, 20 naira kan wà ń bẹ̀ ní mo bó ṣe sọ́dọ̀ mọ́. Mo wá níbo lẹ́ sọ 20 naira sí gbogbo àgbà tí mo sọ fọlọ́kadà ní jẹgun, so ibẹ̀ ni mo wá ń lọ, àyọ̀kọ̀ máa rẹ̀ yá bọ́ọ̀lù sí wa ó ti akànkò sọ́dọ̀ tí yí tó báyìí. Mo tún wá ń wò pé tí ò bá wá jẹ́ jẹgun yíyà kó jẹ́ Ìkọ̀tún, because mo tún mo ra kankan náà ń kọ̀tún tó bá jẹ́ yìí tó bá yí 20 naira ọmọ ará ọ̀kọ̀tún àbí báyìí pọ̀ wọ mọ́tò náà ni ìyá mọ́tò lọ̀kọ̀ tó wà lọ́bọ̀ lórí múrí kan èlò ní ọ̀nà tó bá fẹsẹ̀ rìn lọ náà ní kọ́, ó tó wá fi àjẹrà ẹ̀ lórí múrí kan. Àṣẹ àtàfíà làwọn ẹlẹ́yìn irú àwọn ẹni tó ọmọ kékeré bá ta jàrú ẹ̀ àbí tó ra jàrú ẹ̀ kò sí láì. Àmọ́ ọmọ kékeré wá gbé mọ́tò jáde, ó lóun fẹ́ ta mọ́tò, ó wá gbé ilẹ̀ jáde, ilẹ̀ kan wá o, Banana Estate, so 10,000 ẹ̀rọ ni fún mi two plot, ó lè ní ẹ̀ banana, òun náà gbọ́, ó ní banana kájà ló kọ́ afọ́ gan, wọ́n àgbọ̀rọ̀ ní 10,000 kọ́ pé yẹn kó rà. Àwọn ní banana, ó ti gbọ́ banana báyìí, ó ti gbé fún parí ẹ̀ banana wọ́n ní 10,000, wọ́n ní fún mi three plot ẹ̀ wọ́n pèlè ló kọ́ afọ́ ní 50,000 kọ́ ìrírà, àwọn á ti 10,000 ní banana, ọwọ́ ọdún kó fún three plot éka kan wà ó ní ó pé ká eléyìí ni ó lè nìyẹn, ó lè. Ọmọ èké yóò bọ̀ ọ̀tá gbọ́dọ̀ ayé báyẹn fún yàn, àwọn náà lè bọ̀ ọ̀tá fún yàn. Ọmọ kékeré kan ó wá kówó ń pọ̀ sọ́wọ́, ọ̀rá kẹ̀kẹ́ wọ́n 50,000 wa, ó wá ta kẹ̀kẹ́ fún ọmọ 50,000, ó wá ní ẹ̀ òun sàlù òun ló lóun fẹ́ ra kẹ̀kẹ́ lára ọ̀ ìntọ́ ọmọ kékeré lè dá lè bọ́ ọmọ kékeré dò òwò rẹ̀ papọ̀, òun náà ni ìdàkánà sọ́kọ̀tán sọ̀gírọ̀, àwọn nǹkan kéékèèké ẹ̀sìn mójú kúrò bẹ́ẹ̀. Tó bá ti di àwọn nǹkan ńláńlá, kò tọ́ kágbàlagbà ra nǹkan lọ́wọ́ kékeré, kò tọ́ kọ́mọ kékeré kíni kó ta àgbàlagbà. Ìyẹn náà ló fà á tí ẹ̀sìn fi ka fún pé torí pé kò tí ì ní làákàyè, làákàyè rẹ ni tẹ̀míyìísù rẹ ni káàdà nà kẹsàn ó dín. Ìgbà tí ó tó ní tẹ̀míyìísù tó gbé, òun náà ni bàdà lè bùlù tó bá tó bàlágà. Fàlìdáàlìkà tó ọmọ kékeré bá pààyàn kúrò kó ní máa pa ẹ́, ó dẹ̀ pa, ó dẹ̀ lọ yọ bẹ́, ọmọ kékeré wá pààyàn, irú ẹni a ní kàkún ọ́ndà kó mọ̀ọ́mọ̀, wọ́n kàkún ọ́ndà kí ni o, alàkàtọ̀. Bẹ́ẹ̀ náà ni wèrè, wèrè náà wá ń bọ̀ nígbà orí ẹ bó ṣe tẹ́yẹ máa dági fún wọn náà má gborí lẹ̀ fún wèrè o, má tẹ̀ gborí ẹ kó mbẹ̀. Tí wèrè bá lọ pààyàn tó lóun máa pààyàn, ó wá pààyàn, kò sí lọ́ndà mímọ̀ ọmọ, ó ń bọ̀ ọ́ndà kí ni o, alàkàtọ̀. Fa amdu sọ̀bí, mímọ̀ ọmọ kékeré tó bá pààyàn, wal majnun, àti mímọ̀ ọmọ wèrè tó náà bá pààyàn, yajri majra al-khata, yóò bẹ̀ ní ọ́ndà mistake ni, li annahuma laysa lahuma qasdun, torí pé àwọn méjèèjì ní ìntàmọ̀ sí qasdu, determination, kò sí kíni, kò sí fún àwọn méjì. Àwọn méjì wọn ní àlíyà alkamila, àlíyà tí wọ́n ní wọ́n ń pè ní àlíyàtun naqisa, àlíyàtun naqisa. Bákan náà, Wà yóò lè akọ bí qatl al-khata. Ara àwọn tàtú máa ń dà, tàtú máa ń attach papọ̀ mọ́ kéèyàn ṣe mistake pààyàn, òun náà ni al-qatlu bit-tasabbubi, kéèyàn pààyàn pẹ̀lú pé òun ló fa sábàbí. Kama law hafara bi'ran, ẹnìkan ni ó gbẹ́ kànga, ó gbẹ́ kànga, ibi tó gbẹ́ kànga sí yẹn ni kìí ṣe ibi tó yẹ kó gbẹ́ kànga sí. Wọn ò gbẹ́ kànga káwọn yẹn máa kó ibẹ̀ kan máa kó, àmọ́ ààyè tó gbẹ́ kànga sí yẹn kìí ṣe kíni, kò í sáyè tó yẹ kó gbẹ́ kànga, ẹgbẹ́ ojú ọ̀nà táwọn yẹn máa gbà kọjá lọ, kò wá tó ṣe kọ́fà sí wà. Jẹ́jẹ́ mi ni mo gbẹ́ kànga o, jẹ́jẹ́ níbo ló gbẹ́ sí? Ìjú ọ̀nà táwọn èèyàn ń gbà kọjá, ẹnìkan wá kó síbẹ̀, wọ́n á ka ènìyàn kún òun ó pààyàn bí tasabbu. Ẹgbẹ́ èmi kọ́ mo tì í síbẹ̀ bọ̀, ìwọ ló gbẹ́ kànga sójú ọ̀nà táwọn èèyàn sí kíni, táwọn èèyàn fi kó sí. Àwọn afárọ̀ hufratan fi tariq, àbẹ́yàn kan wọ́n ó kàn lọ lè gbé àwọn katapila tí wọ́n fi ń wú kíní, wọ́n fi ń wú gọ́tà, wá wò pé ẹ wá bá ń wú ojú ọ̀nà yìí. Wọ́n wá wú ojú ọ̀nà táwọn èèyàn ń gbà kọjá, àwọn èèyàn wá ń lọ, wọn àti ẹ̀mọ̀ pé wọ́n ti wú bẹ̀ náà, wọ́n tẹ̀sẹ̀ wọ́n ayé gíní, àwọn ajábọ́ sínú ẹ̀. Ìwọ lọ gbé ojú ọ̀nà táwọn èèyàn ń gbà kọjá. Nọ́mà ní pé kó ọ̀nà yẹn kó wà tẹ̀mù hídán, kó tẹ́lẹ̀ táwọn èèyàn máa rìn lórí ẹ̀, àmọ́ wọn ò mọ̀ pé ọtí gbẹ́kùtù sáàrin yẹn, wọ́n wá jábọ́ síbẹ̀. Irú ẹni yẹn á sọ pé ó pààyàn bí tasabbu. Fatalifa bí sábàbí dhalika insan, ẹnikẹ́ni tó bá kú látara eléyìí ni, ẹni tó gbẹ́ kòtò sọ́nà yẹn ni, òun ló pa ẹni yẹn látara sábàbí iṣẹ́ yẹn. Hukmu qatl al-khata, tí yẹn bá pààyàn mistakenly, ìdájọ́ wo ló ń bẹ fún? Li hadha al-qatl hukman, ìdájọ́ méjì òun ní máa ń bẹ fẹ́ni tó bá pààyàn by mistakenly. Alákọ̀ọ́kọ́, hukmun ukhrawiyyun, ìdájọ́ tàlùkìyàmọ̀ ìyún bẹ̀ẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹni bá ṣe mistake pààyàn, wa huwa adamul ismi, kò lẹ́ṣẹ̀. Ẹni tó bá ṣe mistake pààyàn kò lẹ́ṣẹ̀, wal iqab, kò dẹ̀ níyà tó máa jẹ́ wájú Ọlọ́run, torí pé kò mọ̀ọ́mọ̀. Gẹ́gẹ́ bí hadisi àbáwà Abdullahi ibn Abbas radiyallahu anhu, anna nabiyya sallallahu alaihi wasallam, anabi sallallahu alaihi pé inna Allaha tajawaza an ummati al-khata'u wan-nisyanu wa mastukrihu alayhi. Anabi sallallahu alaihi pé inna Allah, dádájọ́ Ọlọ́run, tajawaza an ummati, Olúwa ti mójú kúrò fáwọn àlè ọmọ mi, Olúwa ti gbójú fáwọn àlè ọmọ mi, wọn ní kọ ẹ̀ṣẹ̀ fún wọn. Wala yu'akhidhuhumullah, Ọlọ́run ọba ò ní ṣèjìyà fún wọn, kò ní gbá wọn mú, kò ní kọ ẹ̀ṣẹ̀ fún wọn nípa kí ni? Al-khata, tí wọ́n bá ṣe mistake. Ohunkóhun tí èèyàn bá ṣe mistake lọ́dọ̀ Ọlọ́run, ma'fuwwun, Ọlọ́run máa mójú kúrò fún yàn. Wà nisyan, ohun tí èèyàn bá gbàgbé, ó gbàgbé ni, Ọlọ́run bá máa mójú kúrò fún yàn. Wa mastukrihu alayhi, gbogbo ohun tó bá jẹ́yàn nípa lé lórí tí ó sì wú ṣe, wọ́n wá force ẹ̀, àmọ́ bí force yẹn ni tí wọ́n ní kó ṣe yẹn ni, ó láti jẹ́ sí pé force yẹn ni ó máa lakú lọ. Kó ṣe pé ó máa force ẹ pé tó bá fi ṣe kíní, a máa fún ẹ lábàrá ń dì á sábàrá ni, ó máa better kíyàn fi dìgbà bàrá yẹn ju gbogbo yẹ kíní kó ṣe tẹ́lọ̀ bá ní kó má ṣe lọ. Àmọ́ tó bá ṣe kíní, a máa yẹn mọ́ lọ́rùn ni, a máa yín ọrùn ẹ sódì ni, ẹ máa yín o. Irú yẹn èyàn lè torí ká máa yín lọ́rùn kí yẹn gbé òun jù sílẹ̀. Àmọ́ kò gbọ́dọ̀ torí wípé wọ́n fẹ́ pa òun kó wá pa ẹlòmíì o. Àlèkúrọ̀ kan force èèyàn kò débi pé ó yá pa lágbájá, tó bá pa lágbájá a máa pa ẹ́. Àrárá o, ó máa better. Ẹnìyàn ò gbọ́dọ̀ fi ẹ̀mí ẹni ẹlẹ́ni kó wá fi la ẹ̀mí títí ẹ̀ láyé, haram ni. Ẹlẹ́ṣẹ̀ lè wọn, ẹ pa àyàn nìyẹn, wọ́n lọ pa tó bá fi lè ṣe bẹ́ẹ̀. Ó yá dági bó lágbájá lọ́rùn kókú, tó bá ṣe àpá ọ̀. Ẹ̀mí tí ń bẹ lọ́rùn rẹ̀ ní ń bẹ lọ́rùn tiẹ̀ náà. Ìwọ ni wọ́n force, ìwọ ló ní, ìwọ ló mọ nǹkan tó wà tí wọ́n papọ̀ tẹ́fi wá bá ọ. Ó gbọ́dọ̀ torí pé ìwọ fẹ́ la ẹ̀mí títí ẹ kó wá gbẹ ẹ̀mí ẹlẹ́mìí. Sọ eléyìí ni ìkìráwò débi bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni pé só débi pé Kí wọ́n force èèyàn láti ṣe sìnà. Wọ́n gbébọn wá, wọ́n lọ ya máa kó fún un. Kí ni obìnrin yìí ni ó yà mọ́ bá lásẹ̀pọ̀, wọ́n wá gbébọn wá. Só yẹ kí èèyàn ṣe àbí kò yẹ kí èèyàn ṣe? Hal dakhala tahta al-ikrah, só wọnú tí wọ́n force èèyàn sí pé àmì ìdẹ̀fẹ́ ṣe o, wọ́n force mi ni. Ìyapa bẹ̀rẹ̀ náà wà fà. Al-Imam Abu Hanifa alayhi rahmatullah, àwọn sọ pé gbogbo nǹkan tó bá fi lè force èèyàn lórí ìsìná tí èèyàn bá fi lè ṣe, wọ́n force ẹ̀wọ́ lọ ṣe. Wọ́n nítorí wípé báwo lára ààrẹ ṣe move nígbà tó rí bọ̀. Ara èèyàn máa move nígbà tára bá balẹ̀ ni. Ara tó balẹ̀ òun ló jẹ́ kó rí kíní kan kó fine. Tí ẹ bá ń bẹnu wàhálà, ara ò ní gbé fúkẹ́ o. Wàá rí báyìí kúrò mi ìtì ẹ̀rí, wọ́n máa gbé sí ẹ lọ́rùn, wọ́n á fi kọ́ ẹ lápá, mi rẹ́ ní tì. Ọlápára èèyàn balẹ̀ ó lèèyàn fi rí. Ìgbà tí àdébísọ̀ bá sọ̀rọ̀ pé bọ́lá ó bá jẹ́ bẹ̀rẹ̀ kí á mọ̀, wọ́n máa gbé gbogbo wa dìde uratan ní òhò, hufatan lẹ́láì ní wọ bàtà, kò sí bàtà lẹ́sẹ̀, kò sásọ lára. Bó ti wálé ayé bẹ́ẹ̀ ni wọ́n ṣe wà nínú ìjọba kí á mọ̀ gbogbo wa. Ah, yàwá ìṣẹ́ òní Allah àníyá, wọ́n ní yóò ṣe Ọlọ́run atọ́kùnrin àtóbi rábìnrin bẹ́ẹ̀ ni. Ah, àwọn ọkùnrin máa wọ obìnrin, àrẹ́bìnrin níbo kò lè rí náà. Ara rẹ̀ balẹ̀, òun ló fi rí nǹkan tí gẹ́gùn bá gbàgbà wájú Ọlọ́run, ẹ̀yìn abọ́ra sí òwò ní rí náà. Kó yẹ kí wọ́n gbójú lọ́wọ́ rẹ̀ o, ò ní rí anything. Ó ìgbà tó bá wọnú àlùjọ nígbà tí ara bá balẹ̀ láti mọ wá ríra wa pé ìgbà yẹn ni wọ́n ti mọ wá fasọ̀ bò wá lára. Ara ti mú wá balẹ̀, ìgbà yẹn wá tó wá ṣe kíni, wá ṣe mọ wá rí nǹkan. So ọ̀rọ̀ wàhálà tí wàhálà bá dé báyàn, fẹ́ǹsì tẹ́yìn ò lérò pé yẹn lè fò, wá ti fò táwọn ni ah wàláyì ní ìmọ̀ kí mo lè fò fẹ́ǹsì. Tí wàhálà tó bá di gbàgbà ó déré, ẹni tí tó tóbi tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí àwọn kò lè sáré kankan, ẹ bá níwájú tíkùtíkù pípa ah tó bá jọ́ kejì tí ò bá sí wàhálà ẹni kó wá sáré láti bí báyìí kó tó dé ọ̀nà àrà yóò máa mí ni ìwé yìí. Àmọ́ tí wàhálà bá wà tí èdè ológun tí wàhálà náà ló máa fọ ọmọkùnrin náà ní gẹ́gẹ́ gẹ́gẹ́ ah ikú lásán. Tí wàhálà bá wà yóò ní rí náà. Wọ́n ní báwo lára rẹ̀ ṣe le tó fi wá kó fóbìnrin yẹn, wọ́n kó fún kó fún kó fún ara rẹ̀ lé àní àà irọ́ wọn àfọ́ sí, ó ti wà lára rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti wà lára rẹ̀ tẹ́lẹ̀. So eléyìí ni àwọn míì náà wà fà wọ́n lọ sí ni pé tó bá pọ̀ sí ẹ̀, tó bá wá ṣàṣì ó rí ṣe kò rí ṣe, ó sáà ṣe bẹ́ẹ̀ ẹ́. So àwọn míì gbà pé tó tata ìkọ́rọ̀, àwọn míì sì gbà wọn àpapọ̀ rárá. Tí a mọ̀ pé kò lè rí ṣe tí ó tára ọ̀bá le, gbogbo tó bá fi mú rí kó rí ṣe, ó ti wà lára rẹ̀ tẹ́lẹ̀. Ó yẹ kí gbogbo sẹ́ẹ̀lì ara rẹ̀ kó yẹ kí ni kó kú tán yìí ìbọn kéèyàn máa tọ̀ ara gan pé kí ló dé òun tọ̀ sára ní bí kò yé mi. Èyàn afẹ́dẹ́tọ̀ dúró gan kò ní ṣe kí ni kò ní dúró. Ẹ̀hẹ́n, ní tó bá ti lè múyàn tí ò bá sí wàhálà, títọ́ bá ń gbọ̀yàn nísìn kò sí wàhálà fún yàn, títọ́ bá ń gbọ̀yàn ẹ lè manage ẹ̀ 15 minutes, 30 minutes. But tí wàhálà bá ṣẹlẹ̀ ìgòsì máa kán kúrú, bá máa kán báyìí tó gba sọ́mọ tutù pé kò yé mi náà, wàhálà ti wà nìyẹn. So báwo lára rẹ̀ ṣe le? So eléyìí ni ara àwọn kan tí ọ̀rọ̀ wà lórí ìkìráwù ni. Ìkìráwù kó máa force èèyàn tí yóò fi ní lẹ́ṣẹ̀, kó má jẹ́ sí wípé wọ́n force èèyàn lórí kéèyàn pààyàn o. Àmọ́ tí ò bá ti tó lú àwọn ìkẹlẹ̀ yìí, wọ́n force èèyàn kó má kírun, ó lè gbé òǹdù sílẹ̀, táwọn ènìyàn bá lọ tán kó mọ̀ sí kíni, kó mọ̀ sànrun rẹ̀. Kò bá ìjọjọ́ mẹ́ta ni wọ́n lò tí wọ́n fi jó kírun, Ọlọ́run ò ní kọ ẹ̀ṣẹ̀ fún. Eléyìí tí ń bẹ lábẹ́ tọ́lọ́run bá mójú kúrò fún wa nígbà tó bá yẹ kíni, tó bá jẹ wá nípa. Ìdá ẹni tó bá pààyàn mistakenly lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ò ní kẹ́ṣẹ̀ fún. Àmọ́ ìdájọ́ ta yé ẹgbẹ́tò wọ́n ní kò lẹ́sẹ̀ ọpẹ́ o, kò ọpẹ́ o, ìdájọ́ tọ́lọ́run, torí pé àdínú mabniyyun ala samaha.
Gbogbo tó bá jẹ́ ẹ̀tọ́ Ọlọ́run, ìpìlẹ̀ ni pé àmójúkúrò máa wà ń bẹ̀ tí yẹn bá ṣe mistake. Àmọ́ tó bá jẹ́ ẹ̀tọ́ ọmọnìyàn, àmọ̀bùnì yóò àlà àfùsọ̀ ìbìhì orí ẹni ó ní ẹni tó ní ẹ̀tọ́ yẹn, òun la máa bùkátà láti gíní láti lọ gbá yọ̀ǹda lọ́wọ́ rẹ̀ o. Tó bá mójú kúrò fàbí àwà ní, tí ò bá mójú kúrò, àásán ẹ̀tọ́. Ìdájọ́ tayé, wùjúbù díyà. Ẹnikẹ́ni tó bá pààyàn mistakenly nínú ìdájọ́ tayé kó tó lọ láyé, àwọn pẹnátì tó máa wá lórí rẹ̀ ní wípé ó máa san díyà. Asanwó tanra ẹ̀mí tó pa pẹ̀lú mistake. Díyà yẹn ni aláàkílátìlì kọ̀tílì, àwọn mọ̀lẹ́bí ẹni ó pààyàn. Àti sọ fúnra wa pẹ̀tà ń sọ̀rọ̀ o pé tí àwọn mọ̀lẹ́bí yín bá dáràn, ẹ̀yin náà máa sẹ́ ń bẹ̀ o. Àbúrò rẹ̀ ó lè sá fún o. Tó bá kankankankan, bọ̀dá, mo ṣe mistake pààyàn kan, wà ní mọ̀ọ́dá mọ̀ọ́ràn mọ̀ọ́ràn kò rán o. Ìwọ ẹ̀gbọ́n, Ọlọ́run bá ti pè ọ́ dá sí o. Ìwọ àbúrò, Ọlọ́run bá ti pè ẹ́ dá sí o. Ìwọ bàbá, Ọlọ́run bá ti pè ẹ́ dá sí. Ẹni tí wọn ò ní pè dá sí nínú àwọn tó jẹ́ asọ́bà náà lẹni tó bá jẹ́ ọmọ tó bá jẹ́ ọmọ kéékèèké, ọ̀pọ̀ àwọn dá sọ̀rọ̀. Àwọn tó bá jẹ́ àwọn obìnrin, wọn pè wọ́n dá sí. Àwọn ọkùnrin náà ń pè ní asọ́bà. Tá a bá gbàgbé mọ̀tá sọ nípa ogún pínpín, àwọn tí wọ́n máa ń jẹ́ asọ́bà tó bè nọ́ọ̀sì, àwọn 12 ni wọ́n. Gbogbo wọn pátápátá ọkùnrin ni wọ́n. Àyàfi obìnrin kan láàrin wọn, òun dẹ̀ ní kò í ṣe ẹbí, àlùmọ́tíkọ̀ọ̀lì, ẹni tó bá túkùn lẹ́rùn ẹrú, òun náà máa ń jogún ẹni yẹn tí ò bá ti sí àwọn tó kéde àwọn tó fẹ́ jogún náà. Òun nìkan lóbìnrin tó wọnú ẹ̀ tí ò bá débẹ̀ ní gbogbo àwọn tó máa ń jẹ́ asọ́bá èèyàn, àwọn ọkùnrin ni wọ́n. Àwọn ọkùnrin yẹn ni wọ́n máa ń ṣe kíni tọ́rọ̀ díyà bá ṣẹlẹ̀, tó bá ṣe mistake pààyàn, akùṣẹ̀ kíkì ọmọ ìyá ọmọ bàbá, ọ̀rọ̀ ti pè é dá sí. Akùlẹ̀ ábì ẹ̀yìn àbákan ló tó pè mẹ́tí papọ̀, ó bá ṣe mistake pààyàn, wọ́n ti pè é dá sí. Akùlẹ̀ ọmọ wọ́n ti ó ṣe mistake pààyàn, wọ́n ti pè é dá sí. Àwọn eléyìí ni àwọn tí wọ́n pè dá sí nǹkan yẹn ni. Ló yẹ pé ní kálukú wa náà, ẹ̀sìn encourage wa pé gbogbo tá a bá fẹ́ ṣe ká máa fara balẹ̀, torí pé ọ̀ràn yìí tá a bá dá tán kò í sórí tiwa nìkan ní ó mọ o, a mọ lórí àwọn mọ̀lẹ́bí wa, káwọn bá wá dáràn sáwọn mọ̀lẹ́bí wa lọ́rùn, kó máa yẹ kó owó àjọ tí wọ́n ti ń tẹ̀lé kalẹ̀ wípé mo fẹ́ fi ra aṣọ ọdún ni, kó máa jẹ́ pé owó díà náà ṣe kí ni òun náà àfi sàn. Mu àjẹ́rẹ́ tán fẹ́lá tọ́sí ni ẹnu wọn tó tún wá láǹfààní ni pé tẹ́nìkan bá dáràn tó bá pààyàn, yóò sanwó ìtanràn yẹn, àwọn mọ̀lẹ́bí rẹ̀ wọ́n jọ dáwó ni. Àǹfààní wà fún wọn láàrin ọdún 3 kí wọ́n fi sanwó yẹn. Wà mukhaffafatan, ṣùgbọ́n ẹ̀sìn wá bá ṣe ní fúfú yẹ fi khamsati anwa'i min al-ibil. Díyà tí ó san ṣe bàbá ọdún ràkúnmí ni, gbogbo ẹnikẹ́ni tó bá ti pààyàn, díyà rẹ̀ ni pé yóò san ràkúnmí 100. Àǹfààní.